Rí bí àwọn ọlọ́pàá ṣe ń dàbọn bolẹ̀ pẹ̀lú àwọn ọmọ olè.
Wọ́n nílò àwọn tí wọ́n bá wọn gbé kànga.
Ṣebí kànga yí èèyàn dé mú mọ́ mi. Ìyẹn ó rọrùn ju yìí, èmi ò lè ṣe o.
Àjàgbá dàgàlà àjàgbá tó lọ.
Ibi mo ti kókó ṣiṣẹ́ náà wúwo kùtù ayé mi. Ó yẹ ní ti ra mọ́tò bẹ́ẹ̀, ọmọkùnrin ó lé mi kú ọbẹ̀.
Aṣọ lórí burúkú ni yín.
Kí ló ń ṣe báyìí?
Mo gbẹ́dì ni.
Tó bá nù, mo sọ nǹkan tó dùn lọ kó lẹ̀ tí wo fíìmù yẹn lọ, òun pariwo tí rògbògbògbògbò.
Torí wípé àwọn ọ̀rẹ́ mi ti sọ wípé ẹnu rẹ kì í bò, ẹnu mi bò.
Mo rí un gbégbé lójú mi kòrókòró, mo rí un.
Wàhálà rẹ̀ pọ̀ kíje gan-an, ẹ fẹ́ já mi jẹ ni.
Ọ̀pọ̀pọ̀ yìí pọ̀, ọ̀pọ̀pọ̀ yìí pọ̀, ọ̀pọ̀pọ̀ yìí pọ̀.
Ṣé ilé yóò pọ̀ náà? Ṣé yóò sùn sábẹ́ èsì rí ni?
Kí ni mi ti fẹ́ rí ẹ̀ nínú ìlú wa?
Tó bá fi ipò ológun kan tó gbé àbójá abaláwo kan, máa sọ pé àgọ́ amúrẹ̀ wa tí kẹfẹ́ sẹ́mi tí ó bá mú ẹ bọ́ǹbù wa tí ẹ náà bá rún ẹ á máa lọ fi ń parú yín.
Oògùn yá bá ń ṣàyè bá jẹ́ ewé ẹ̀kẹ́ yọkan. Ó gbọ́dọ̀ lásán tó bá bu ọmú ẹṣin gbọ́dọ̀ sí mi. Àwọn yan mi.
Lóòótọ́ àwọn akọ́dà ló mú wa, àmọ́ àwọn akọ́dà ẹnu wọn ò bò.
Àṣé ìyẹn nìkà.
Bí ọ̀fẹ́ sandpaper, ìyóò máa náwó náà.
Ọjọ́ wo gangan ló ti fi owó ìra lẹ́fù sí nílé ìgbẹ́yìn?
Ní àti òní lọ bẹ́ẹ̀ wá ká pè mí ní Caesar.
Caesar.